Wọn yóò lé Wike kúrò ní PDP ní àkókò tí ó yẹ – Bwala. Agbẹjọ́rò àti agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú Àtíkù PDP nínú ètò ìdìbò ọdún 2023 Daniel Bwala ti sọ pé wọn yóò yọ Mínísítà fún Àbújá ìyẹn Nyesom Wike kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà tó bá yá. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ akọ̀ròyìn Channels ní Ọjọ́rú ní Wike ti gbéná wojú ẹgbẹ́ òṣèlú PDP láti dá òun dúró nínú ẹgbẹ́ náà. Ó fi kún un pé òun ló yẹ kí òun dá sẹ̀ríà fún àwọn ọmọ ẹgbẹ́ PDP tí kò gbọ́ràn. Ní ìdáhùn sí àlàyé Wike, Bwala sọ ní orí iléeṣẹ́ amóhùnmáwòrán Channels Television ìyẹn Politics Today ní Ọjọ́bọ̀ pé ẹgbẹ́ náà kò ní fèsì sí ohun tí Wike sọ nítorí pé ó jẹ́ ọkùnrin tó nífẹ̀ẹ́ ìrépà. Àwọn ọ̀rọ̀ rẹ̀, kí ni ìdí tí a kò ṣe fi èsì sí gbogbo ohun tí ó sọ, ni pé Wike fẹ́ràn ìrépà, gbogbo ènìyàn ló mọ̀ bẹ́ẹ̀. Ó tún fi kún un pé ìdákẹ́jẹ́ẹ́ ti ẹgbẹ́ kò yẹ kí ó ṣe àṣìṣe fún aláìlágbára. Ọdún Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.